Ẹ̀yin tèmi, mo tún gbé tuntun dé o. Ó yá, ẹ jẹ́ á jọ wò. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel? Kí ló fa ọ̀rọ̀ tó tó yìí? Ha, ó lágbára. Ẹ wò, ẹ má jẹ́ ń bẹ́ speaker, mo fẹ́ kẹ́ fojú ara yín wò ó ni. Kẹ́ ẹ jẹ́ wá pàdé ní comment section. Ẹ jọ̀ọ́, bẹ́ ṣe ń bá mi wo fídíò yìí, ẹ máa bá mi like, ẹ máa bá mi share, kẹ́ ẹ máa comment. Ó yá, ẹ subscribe. Ẹ̀yin tẹ́ ẹ báyìí tí subscribe, ẹ jọ̀ọ́, ẹ tẹ notification button yín so that ẹ máa máa rí àwọn news tí bá ti ń gbé wá from time to time. Ọwọ́ tẹ fi ń subscribe, tẹ fi ń tẹ notification button, tẹ fi ń comment, tẹ fi ń share, ẹ mà ní fi gbọ́ ọmọ sí lágbára Ọlọ́run. Ẹ ní fi gba lẹ́tà bànújẹ́ o, ẹ ní fi sanwó ẹkún, ẹ ní fi sanwó ọ̀ràn lágbára Ọlọ́run. Ẹ ṣé.
Nǹkan tó ń ṣe ẹ̀ yóò ṣe. Mo lóun náà lẹ́tún ti ń mú kalẹ̀ léni. Mo ní mi ò lè fall fún. Mo ní ₦1 mi ò ní. Lẹ́sìn tó máa sọ kò kí n ṣe nísìnyí ló yẹ kí n back out. Mo ní pé ṣó dìgbà tí owó yẹn bá wá kù 200,000 nínú account mi kí n tó ní pé mi ò ṣe mọ́ ni? Mo ní lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi ti opt out o, èmi ò ṣe mọ́. Mo ní ẹ lè rí mi gbá mọ́. Mo ní scam ní yín, scam ní gbogbo yẹn, ẹ lè rí mi gbá mọ́, mo ò lówó mọ́. Next thing tí ẹwà yẹn máa sọ, ó ń sọ fún màá nìyẹn ni o, ní pé yẹn ṣọmọ pé Àgbàlá ní right láti yọ fídíò èèyàn kúrò lórí page ẹ̀. Tí mo ṣe gbọ́ statement ẹ̀ báyìí, mo ní ìtorí pé mo decline just a single request nínú numerous requests tẹ́tí ń gbé wá fún mi lẹ́ṣẹ̀ ń threatening mi ní pé ó ní right láti yọ fídíò mi. Mo ní tó bá yẹn pé léyìí ló máa jẹ́ kẹ́ yọ fídíò mi lórí page yín, ẹ tètè yọ, torí mi ò ní fún yín lówó. Tó bá yẹn pé lè máa fi lé mi bọ́ta kúrò nínú church yín lálẹ́ yìí, ní pé kí n má sùn church yín, ẹ tètè lé mi, torí mi ò ní owó kankan tí mo fẹ́ fún yín o. Ẹ ti cast mi ò sanwó kankan fún yín.
Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run fẹ́ràn ọmọbìnrin ọba pádànù o.
Wọ́n ti wá lọ sí tọ́ka àbúrò mi lẹ́yìn rẹ̀, wọ́n ti kógbó sí yẹn lórí. Bí yẹn ṣe fẹ́ dá sí yẹn ti fẹ́ bẹ̀ mí pé kí n fún wọn kọ́ máa lọ. Tí mo ṣe ranjú mọ́ yẹn nìyẹn. Ìyẹn wá dákẹ́. Wọ́n wá sọ fábúrò mi pé à ó lè bẹ́ẹ̀ gbọ́n ẹ̀ sọ̀rọ̀ náà. Ìyẹn ní ṣèṣojú yín kọ́ lè sọ pé òun máa fọ́ mi létí tí n bá dá sí i, kí n dá sí i kóun fọ́ mi létí. Òun ò sọ̀rọ̀ o, òun ò lè dá sí i. Ìyẹn dẹ̀ rọra dìde láàárín wọn, ó dẹ̀ lọ ń dáná oúnjẹ tó ń sè lọ́ntì. Wọ́n ṣàbẹ̀ mí, wọ́n fa ọ̀rọ̀ yẹn wá after 10 àbí tó 11 lálẹ́ Monday yẹn tí mo ní mi ò ní fún wọn lówó yẹn. Ìgbà tó dẹ̀ di Tuesday, a lọ sí hospital. Bá ṣe dé láti hospital, mo á sọ fún pásítọ̀ yẹn àti AY ní pé mo test tí mo fẹ́ ṣe ní Babcock, Babcock ti ní pé kí n wá ṣe test yẹn ní 8 o'clock láàárọ̀ ọjọ́ Wednesday. Mi ò dẹ̀ ní extra 200,000 tí màá tún fún yín fún owó epo lọ́la. Mo ní so ẹ jọ̀ọ́, mo ti reach out sí ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi kan tó ń gbé nìbàdàn. Ẹni yẹn ń bọ̀ wá gbé mi nísìn, ọ̀dọ̀ wọn ni mo máa lọ sùn. Àárọ̀ ọ̀la wọn máa gbé wa lọ sí hospital. Tá bá lẹ̀ ti ṣetán ní Babcock, wọn á dá wa padà sí ibí báyìí. Alẹ́ ọjọ́ yẹn, mo ṣá kúrò ní church wọn lálẹ́ yẹn, mo lọ sùn sótẹ̀. Àárọ̀ ọjọ́ kejì ṣá, a gbéra, a lọ sí hospital. Nígbà tó máa di ní ọwọ́ ọ̀sán, mi ì tẹ̀ mọ́ pé àwọn èèyàn tó ń bá mi ṣọ́ page wọn pọ̀. Èkè lọ kọ́kọ́ pè mí ní pé kí lorúkọ page wọn. Mo sọ page wọn fún wọn. Èkè ní káwọn má parọ́ fún mi, wọ́n ti lọ yọ fídíò mi o. Mo ní àyọ fídíò mi kẹ̀. Bí èkè ṣe end call pẹ̀lú mi, ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló pè mí lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀ ló kejì lọ́wọ́ page Àgbàlá, wọ́n ti yọ fídíò ẹ̀ kúrò ńbẹ̀, wọ́n ti post ẹ̀ lómi, wọ́n ti yọ fídíò, wọ́n ti ẹnìkan tún message mi WhatsApp ní pé wọ́n ti yọ fídíò mi, wọ́n ti post ẹ̀ lómi o. Mo ní wọ́n bá bomi kà ọ̀rọ̀ yìí má fẹ́ máa jọ òótọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ bá ṣe wọ page wọn nìyẹn. Èmi wọ TikTok, àbúrò mi wọ Facebook. A bá bẹ̀rẹ̀ sí ní wá fídíò, làbá rí fídíò lóòótọ́ lóòótọ́ o, wọ́n ti yọ fídíò yẹn kúrò lórí page wọn. Ibẹ̀ nínú ti bí mi ní pé so definitely owó tẹ̀ ń gbà lọ́wọ́ mi láti jọjọ́ yìí ló ń keep.
Sorry, sorry, hold on, hold on. Mo tún ṣe why you no call Ike at all time when I know everything about Sherry, èmi, Crown, Aunty Buki àti Sister Dara, àmọ́ bó ṣe ń gbowó lọ́wọ́ ẹ̀, á sọ̀rọ̀ ni, a ní kó sì máa fún wọn ná. Ṣẹ̀fẹ̀ kì í sì ṣe pé tówó bá sì ń wọlé, àbí Crown, kí lájọ sọ́jọ́ yẹn? Àbáńdá kí lọ Crown sọ̀rọ̀ náà.
A sọ wípé tó bá ṣe ń wọlé, pé kó má rí tó ń fún wọn yẹn, kó try láti máa hide ẹ̀ kó and hey, no, mo rántí bàtà sọ. A ní iye ní time ní was it January tó pé wá, January ni now, yeah, last month. A sọ fún yín pé, you know what, fún wọn ní nǹkan tó fún, but ẹni owó tó bá wọlé again, kó má sọ fún wọn pé iye báyìí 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 ló ń wọlé mọ́, pé gbogbo owó tó bá wà lọ́wọ́ ẹ̀, kó transfer wá lóun ní another account, á lókè máa kówó yẹn sínú another account yẹn sínú Account ìdíkejì tó ní yẹn, pé alákọ̀ọ́kọ́ yẹn kó fi lẹ̀, àmì kó kàn fi change sílẹ̀ sínú èyí tó mẹ́nu wọn tí wọ́n bá dá owó sí.
Mo tẹ̀ ní kó transfer gbogbo owó yẹn sínú àkáǹtì. I've send message to Esabod.
So everything we know about everything, akọ̀wá náà ṣì ń ṣe àgbẹ̀ máa stop ni, so wọn ò dé stop.
Ṣe rí pé wọ́n jẹ́
Owó tí owó sọ́jú.
Mo wúkọ́ sí.
Hey. Owó kékeré ló kù tó bá ti polówó tó ń sìn, owó tó ń gbà gangan ló fẹ́ sọ ń sìn lẹ́yìn ilé fídíò yẹn ti tán.
2021 lára mi ò ti yá. So just last year lọ́yẹ̀ ṣẹ̀ di.
Lọ́wọ́ ẹ̀ kó transfer wá lóun ní another account, á lókè máa kówó yẹn sínú account yẹn.
Mo tẹ̀ ní kó transfer gbogbo owó yẹn sínú àkáǹtì.
Sínú àkáǹtì ìdíkejì tó níyẹn, pé alákọ̀ọ́kọ́ yẹn kó fi lẹ̀, àmì kó kàn fi change sílẹ̀ sínú èyí tó main one tí wọ́n bá dá owó sí.
I've send message to Esabod.
So everything we know about everything, akọ̀wá náà ṣì ń ṣàgbọ́n máa stop ni, so wọn ò dé stop.
Owó tí owó sọ́jì gangan tí wọ́n dá fún mi òyìn wà nínú ẹ̀ ni wọ́n ti yọ, wọ́n ti gba ₦4 million lọ́wọ́ mi.
Ọ̀rẹ́ sábà ṣe máa padà dá sí lálẹ́.
₦4 million.
Wọ́n ti gba 4 million nínú gbogbo owó wọ́n dá.
Àwọn tó reach out sí alàgbà Gabriel kò lóun o, ó lóun mọ̀ pé owó mọ́tò tó máa fi gbé lọ ńkọ́, tó máa fi gbé lọ sí hospital. Ó dẹ̀ ní 600, 250 tóun gbà, òun lọ fi gbàdúrà lọ́dọ̀ alàgbà pásítọ̀ Òjó ní wọ́n lọ fi gbàdúrà lọ́dọ̀ pásítọ̀ Òjó. Táyà mọ́tò tó máa fi gbé lọ ńkọ́? Ẹ máa gbà wá kẹ́ ẹ lọ́wọ́ alàgbà Gabriel. Alàgbà Gabriel máa ti gba 4 million báyìí. Wọ́n dẹ̀ ń tẹ́tí gẹ̀yìn láàárọ̀. Ọlọ́run ló ní kọ́ máa mọ̀bí tó wà, ọba ti lọ jí gbé. Ọ̀rọ̀ rèé o, bìtà gbọ́rọ̀ dé nìyẹn, ẹ̀yin ọ̀rẹ́ yín èèyàn. Lórí gèlè bẹ́ńbẹ́ tí mo wé yìí, ọ̀rọ̀ alàgbà Gabriel ó jẹ́ ó jèrè ọ̀rọ̀ lára wa ni. Ní ìranù.
Ọ̀rọ̀ yẹn sọ lẹ́nu, ó buyọ̀ sí.
Ah.
Kí ló dé tí màá yẹn fi ń ṣe bẹ́ẹ̀ yẹn ná?
Ah.
So that means pé ó mọ̀ọ́mọ̀ gbé gẹ̀yẹn wá ní láti wá máa fi rí public. Ó fúnyàn lóúnjẹ, ó tún fògùn yàgbẹ́ tì. Ó dẹ̀ mọ nǹkan tí ó mọ nǹkan tí ẹni yìí, ó mọ reason tó ṣe gbé wá, tó ṣe ń gba owó fún. Ó dẹ̀ mọ̀ pé situation ẹ critical gan. Ah. Kí la wá fẹ́ sọ sí ọ̀rọ̀ yìí ń sìn báyìí? Kí wàá ló dé tí Àgbàlá Gabriel fi ń ṣe bí eléyìí?
Ọlọ́run.
Kò wá ń ṣe irú máa yìí ló yẹ kó máa ṣe bí eléyìí.
Ọlọ́run.
Because àwọn èèyàn ti láì, àwọn èèyàn láìkẹ̀.
Kò wúwẹ́ tó ní tìjú kọ́bọ̀.
Ah, ó ṣáà ń gba owó, òun gba owó, òun gba owó. Torí pé wọ́n ó ti fi platform ẹ̀ dáwó fún, kí ló dé? Ah,
Ìkà làwọn èèyàn.
Ṣebí wàá dẹ̀ ló lè ṣe é, àbí
Àbí?
Ó dẹ̀ mú gbogbo ọwọ́ ọmọ ọwọ́ lady yẹn, ó dẹ̀ gbà á. Kò dáa o, kò dáa rárá. Òun lọ fowó gba àdúrà níbì kan. Ṣé wọ́n máa tún fowó gbàdúrà?
Ó fi 250 gbàdúrà.
Nàìjíríà ni wọ́n ṣẹ̀ṣẹ̀
Ó fi 250. Ẹ fi 250 gbàdúrà lọ́dọ̀ pásítọ̀ Òjó.
Fowó gbàdúrà.
Òun ó ṣe pásítọ̀ ni.
Ó wá ìmọ̀ kún mọ̀.
Fowó gbàdúrà.
Ó wá ìmọ̀ fún mọ̀. Ìmọ̀ náà ló ń wá.
Ọ̀rẹ́ mi, Ìmọ̀kúmọ̀ wo nìyẹn?
Ó ti rí mọ̀ mú jáde.
Ìmọ̀ ni.
Ìmọ̀ owó ni.
Ilé ó bá
Ah.
Wọ́n ní kó sọ pé òun ṣe.
Àìní làwọn àpẹẹlẹ àbí.
Kíyàn máa rí gẹ́ẹ̀tì business ẹ̀ ni. Kán ní kí kéèyàn náà fẹ́rẹ̀ jẹ báyìí, kí ni mi ìtẹ́jà kò possible, business center ẹ̀ nìyẹn. Allegedly.
Òun ló ṣe ń bú gbogbo wọn mọ́lẹ̀ allegedly. Òun ló ṣe ń bú gbogbo pásítọ̀ tó ń bú gbogbo.
Allegedly báwo? Ilé iṣẹ́ allegedly o. Now lọ́dọ̀ ọkọ single mother, ó ṣẹ̀ṣẹ̀ wá rí 3.1 dá fọ́mọ yẹn.
Allegedly wo
Mímọ platform tán lọ lọ́sàn yìí. Ọ̀dọ̀ Flake mi ò mọ iye tọ́nà dá fún yẹn. Normal normal balance ló yẹ kó ọmọ yẹn máa wá báyìí. Wọ́n dẹ̀ ní ẹgbẹ́ kan tí sleeve. Ó gbọ́dọ̀ lọ ṣe test yẹn Monday. 50-50 náà sì fún ọmọ yìí, 50-50. Ó mọ̀ pé ó gbé dọ́dọ̀ ẹ ní gbọ́rọ̀ ni. Kí ló dé?
Ó fẹ́ kó kú ni. Allegedly ó fẹ́ kó kú ni.
Tó bá kú, gbogbo owó tó bá kú sákàtì ẹ̀, wọ́n á wọ̀ dànù.
Ok, èló náà ta táyà mọ́tò tó yá, táyà mọ́tò 700? Ṣé òun ló kó bá ṣọ́ọ̀ṣì ni?
700.
Ó ṣe wá kó gbogbo, ó ṣe wá kó
Táyà ẹsẹ̀ 7, brand new táyà is 100,000.
Ṣé ọmọ yẹn ló wá fẹ́ rà?
Tí ẹsẹ̀ méje ní mọ́tò tiẹ̀ ní.
Kálọ́mọ yẹn ò wá sọ́dọ̀ ẹ̀ ńkọ́?
Ẹ máa gbọ́.
Kálọ́mọ yẹn ò wá síbẹ̀ ńkọ́?
Àmọ̀rí brand new táyà tí alẹ́ dàtọ́ máa dára lára ẹ̀ para 100 ni.
Ẹ wọ́n ní wọ́n ra mẹ́rin.
Tó bá jẹ́ tòkunbọ̀ ni.
Wọ́n náà ra mẹ́rin.
Tó bá jẹ́ tòkunbọ̀ ni, tó bá jẹ́ tòkunbọ̀ ni, wọ́n rà ní 30,000, tòkunbọ̀ tó jẹ́ grade, first grade. Ṣé mọ́tò tiẹ̀ ṣé ẹsẹ̀ 7 ni mọ́tò tiẹ̀ ni?
Láti láti Ìbàdàn sí Ìlúṣàn, wọ́n náà repo 150,000.
Kí ló dé? Kí ló dé?
Ẹ láàánú o. Ẹ láàánú ẹ̀yin Wọ́n láàánú o.
Kí ló dé? Mọ́tò burúkú wo náà ń lò? Wọ́n lọ ta kán fi
Ọ̀nà onímọ́tò ẹ̀ ń gbọ́nà, ọ̀nà onímọ́tò ṣọ́ọ̀ṣì ń jẹpo.
Wọ́n jẹpo.
Ah, ah, epo burúkú wo ló ń jẹ débẹ̀?
Èwo wá ló kàn mọ́? Ṣé òun ló bá wọn ra mọ́tò ni?
Wọn ò lè ṣe gbé Uber, ó yẹ kán gbé Uber náà.
Kàn gbé Uber.
Tó bá wọ polo 200,000 tẹ̀léyàn lẹ́yìn láti fi jẹun, èèyàn mẹ́fà.
Ìpọ́njú lélẹ̀ because owó pọ́njú, because àìsàn yẹn ó ń pọ́n lady yẹn lójú ni.
Bẹ́ẹ̀ ni.
Àìsàn yẹn pọ́n lady yẹn lójú ni, ìrora owó pọ́njú ni Àgbàlá Gabriel tó ń gbà tó ń ná yẹn. Owó
Ẹnu kú ni gẹ́yẹ́ wà náà, ẹnu kú ni gẹ́yẹ́ wà náà, gẹ́yẹ́ wà lẹ́nu kú ni náà.
Àní wọ́n ṣe mí.
Ah, ẹnu kú ló wà.
Wọ́n tí Padà sórí sórí ẹlòmíì.
wà ní ó wà nínú ìpọ́njú, ó dẹ̀ mú owó ọmọ yẹn, ó dẹ̀ gbà á.
Emu èrè
Èló ló wá kù? Kò bá tiẹ̀ sọ pé, "Ah, ókè o, já ṣe ní 50-50 o." Ìbá ti sọ fún lady yẹn, ìbá ti sọ fún tẹ́lẹ̀. Tó bá gba 5 million, 2.5 ní o, 2.5, 2.5 ní o, 50 Wá ti sọ fún lady yẹn, á ti mọ̀ pé owó iṣẹ́, owó péjì ẹ ló gbà lọ́wọ́ ẹ̀, á ti mọ̀.
Imagine.
Látúbọ̀ àwọn ọmọ ìjọ tó bá wá ṣọ́ọ̀ṣì ní Sunday láì rán wọn iṣẹ́, ẹ wá gbàgbàlà, ẹ tún máa jẹun lọ. Òun tó wá bá àwọn ọmọ ìjọ tó wá gbàgbòsàn lọ́jọ́ Sunday, gbàlà lọ́jọ́ Sunday, wọ́n wá tẹ̀bà fún wọn àti pọ̀nmọ́ àtẹwédú.
Ẹ̀bà. Wọ́n ti change kúrò lámàlà.
Lẹ́ni tó wà lẹ́nu
Ẹ̀bà ló tún
Lẹ́ni tó wà lẹ́nu kú, ìkànnì máa yí o.
Tàbíkà.
Kò dáa o, kò dáa o.
Wọ́n dẹ̀ ẹ̀dán ẹ̀dán yìn.
Nǹkan tó ń ṣe fọ́mọ yẹn ò dáa. Ẹlòmíì àkọ́
Ilé kunu ṣáláńgá ẹ̀dán yìn.
Gbé ẹrù ẹlẹ́rù.
Honestly, mi ò tẹ̀ kí gbogbo bó ṣe máa ṣe ń bú máa yẹn, mi ò kì í fẹ́.
Wàláì, àná ń jèrè ọ̀rọ̀ lára wa. A máa ń bu báyìí, mi náà kì í fẹ́ kàn bù wọn ní kò filẹ̀. Ó kò jẹ́ kó jèrè ọ̀rọ̀ lára wa.
Tó gbogbo nǹkan tó ń ṣe yẹn sì, ó kàn ó fi ń wá public sympathy ní àwọn nǹkan tó máa ń ṣe yẹn. Táwọn èèyàn lè máa sọ pé ó ń ṣe nǹkan, ó ń ṣe nǹkan, báwo làwọn èèyàn ṣe.
Ẹ wo ìgbà tọmọ yẹn dé church yẹn lélẹ̀, ẹ wo ọmọ yẹn lélẹ̀, lady yẹn lélẹ̀.
Ẹni tó ń sọ̀rọ̀ yẹn ni.
Ẹ tó sọ̀rọ̀ láàárọ̀ yẹn lélẹ̀ lélẹ̀, níjọ́ tó gbé wá lélẹ̀, níjọ́ tó gbé wá sí láìfù lélẹ̀.
So nísìnyí báyìí, ṣáwọn èèyàn dẹ̀ máa dáwó fún tó bá ti bá àwọn èèyàn wá sọ́dọ̀ ẹ̀ sìn?
Eré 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 eré, àwọn kan náà sì wọ́n máa gọ́.
Àwọn èèyàn ní eléyìí eléyìí.
Ẹgbẹ́ kan ọmọ yìí sì ti paralyze, ẹgbẹ́ kan yìí.
Tí nǹkan kan bá
Ó rí pé ó paralyze o, ó rí pé ẹgbẹ́ kan yẹn steve o, ó rí o.
Kò make sense.
Wẹ́ẹ́ kò rí, ó rí o, ẹgbẹ́ kan báyìí ó rí o.
Kò dáa o, kò tẹ̀ dá rárá.
Ọlá adarí jì o.
Ó dẹ̀ gbá, ó dẹ̀ mú gbogbo owó ọwọ́ ọmọ yẹn. Ẹ́ owó tí ò tí ì tó, ó dẹ̀ gbá gbogbo ẹ̀, ó dẹ̀ gbá, ó dẹ̀ áá. Bàbá fẹ́ ṣu.
Ẹ bá fẹ́ tọ̀.
Olúwa mi, olúwa mi.
Olúwa mi.
Olúwa mi.
Olúwa mi fẹ́ ṣu.
Bá àṣejù léléyìí o, òun lọ́lọ́run ò ṣe, òun lọ́lọ́run ṣe fi nǹkan tọ́lọ́run fi jù wá lọ́pọ̀, òun Ṣe fún wa ní gbogbo agbára.
Olúwa wa fẹ́ ṣu.
Ga o.
Olúwa wa fẹ́ tọ̀.
Olúwa mi broke.
Olúwa mi broke.
Imagine.
Ó tún ní olúwa mi kò. Olúwa mi broke.
Kàtíkẹ̀ náà ti wà, kò síbi tólúwa mi ti ń rówó tẹ́lẹ̀.
Rárá, ọ̀gbọ́n náà tó jẹ́ mọ̀ pé ṣe bẹ́ẹ̀ rí bó remove fídíò gẹ́ẹ̀ báyìí, ó fi mí sí.
Ó fi mí sí ni.
Wọ́n ti wọ́n wà ní
Ó remove tọmọ lady yẹn, ó fi mí sí pẹ̀lú account mi ni. Ó replace ẹ̀ pẹ̀lú account mi ni.
Bẹ́ẹ̀ ni wọ́n yapa àìmọye. Wọ́n máa lé wọn báyìí ní búrẹ́dì sílẹ̀ ní tó máa sùn lọ rẹ́rẹ́rẹ́, àtọkùnrin àtọkùnrin.
Ọmọ yẹn ò jáwó mọ́, ó tún pẹ́ lómi tó tún máa jáwó sí nìyẹn.
Ẹ náà ọmọ náà mága ẹni yẹn gbá iṣẹ́ já lórí gẹ́ yẹn.
Òun náà mo sọ sẹ́ẹ̀, mo ní kò jáwó mọ́, ó tún ti sáré plẹ̀tẹ̀ lómi tó máa máa jáwó.
Iṣẹ́ já lórí gẹ́ yẹn. Ẹ ó ti yé yín, ó ti yé yín. Bàbá yẹn gẹ́ yẹn tètè sọ jí.
Ẹ bá ti gbà mọ́ mi kan fí.
Ẹ kalẹ́ o.
Ẹ ra mà.
Àánú gẹ́ẹ̀ dẹ̀ ń ṣe mí.
Yes ma, ẹ ra mà.
Ẹ́.
Ẹ mà wá dànù sí lọ́dọ̀ wa màrí yín.
Ẹ́.
Happy New Year allegedly. Happy New Year allegedly.
Lẹ́jẹ̀lì gangan ni o. Tí mo ti bú yín bú yín, ṣe é gbọ́ bí mo ṣe bú yín?
Lálàjẹ́ lè sọ.
Ìyá sí mi.
Ah.
Tètè rọ
Ẹ wá wo, ẹ wá wo, ẹ wá wo nǹkan kan o.
Allegedly.
Ẹ wá wo nǹkan kan o. Ṣe rí bó ṣe wá fi account
Àgbàlá Gabriel ó lè.
bó ṣe wá fi account ẹlòmíì sí yẹn, wọ́n wá máa sanwó sínú account ẹlòmíì yẹn. Ṣó ti yé yín? Wọ́n máa fowó sínú account ẹlòmíì yẹn.
Gbàgbé. Amọ̀rí gbàgbé.
Lórí ọ̀rọ̀ ẹ̀, àṣírí ẹ̀ ti tú, olè.
Mo lè tí wá gbàgbé.
Ẹ ti ẹ̀
Ta ló pè àmọ̀rí gbàgbé?
Báíbù gan, ó yẹ kí Jésù gan ṣe báíbù kó máa lanu.
Ta ló pè àmọ̀rí gbàgbé sí? Ṣáà ilẹ̀ place ta Tóyìn.
Amọ̀rí gbàgbé.
Mo gbàgbé Ọlọ́run. Mo dẹ̀ ti wo tóònù yẹn ṣáké mo ló ti wá. Lógò mi ní àmọ̀rí gbàgbé. Ọlọ́run ó ti sọ kí ni ṣé gbogbo àwọn tó sọ pé mi
Bàbá scammer 419 gidi.
Ọlọ́run 19 burúkú.
Bàbá
19 plus 1.
Bàbá Gaima.
Wàdà Ọlọ́run.
Wọ́n ti ṣe kínní yìí ti pẹ́ náà o.
Ọlọ́run allegedly. Ọlọ́run ó yẹ ká tètè wá revisit ọ̀rọ̀ Muyideen báyìí ni.
Mo lálejò
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn èèyàn ti ń wú gbogbo ẹ̀ jáde báyìí. Ó ti lu
Ó yẹ ká wá revisit ọ̀rọ̀ Muyideen báyìí ni, ká wá gbowó Muyideen lọ́wọ́ Àgbàlá. Kí Muyideen kí Àgbàlá wá provide ilé Muyideen.
Ó máa sanwó lẹ́yìn ẹ̀ olórí burúkú àfàìmọ̀ gan ni ò ti tà á.
Ó máa ti tà á, ó máa ti tà á.
Lórí burúkú olè.
Tàfẹ́ lómi ọmọ ìjọ mi tó bá wà.
Ó fàyè àwọn aláìsàn, ó fi ń bíùdì ayé tiẹ̀. Èmi sọ fún yín, tó bá yẹ pé kì í ṣe pé Muyideen òun náà dá mi nù díẹ̀ ni. Àṣírí wà ní Muyideen tó mì tó ń mì.
Bẹ́ẹ̀ ni o.
Pọ̀ gidi.
Bọ́lá kó dá mi nù díẹ̀ ni. Ó ti dìpù ní ẹ mọ̀ pé ó fa Muyideen mọ́ra gan. Tòró mọ̀ pé Muyideen jáwó. Ó fà mọ́ra gan. So Muyideen bó dẹ̀ ṣe wà yẹn, ṣe rí i, àwọn tó bá ń mu gbó, tó bá ń mu kinní yẹn, ẹ má sọ pé wọn lọ́pọlọ o. Wọ́n ní ọpọlọ. So ó ti ń record gbogbo kinní yẹn, gbogbo system yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé Muyideen gan wọ́n lè ti sọ̀rọ̀ débi pé, "Ah, ọ̀gá, scam ni kinní yìí o, kinní náà jáwó kan ní, ah, tó bá ti cooperate, àjọ máa jẹ́wó náà ní." Ṣe mọ̀ gbogbo àwọn ohun yẹn, wọ́n á ti jọ jù fúnra wọn pẹ̀lú Muyideen.
Ẹ mọ̀ pé kí
So, ẹ̀bẹ̀ tó máa bẹ̀ lẹ́yìn kó má tú àwọn àṣírí yẹn ni, tàbí kó máa fi ohun kan threat yẹn.
Nǹkan tẹ́mi tẹ̀ ń béèrè ni pé wọ́n ní daddy yáwó.
Bọ̀ bàbá yìí tó fi ṣiṣẹ́ yẹn gbà yẹn.
Ẹni sùúrù, ẹ̀kọ́ tó ẹ má jẹ́ ọ̀dọ̀ Muyideen, ẹ má ti jẹ́ ká gbé dọ́dọ̀ Muyideen, ọ̀dọ̀ Muyideen kọ́ la lọ. Ẹ fi Muyideen lọ.
Àwọn orí gbàgbé.
Lógò yẹn nìyẹn.
Ẹ máa pèrè ajá tọ̀ ní pẹ̀lú ìkòkò tán fi ṣe ọ̀rọ̀ Muyideen.
Ọ̀rọ̀ mi ò, irú àmì ò bá wọn sọ̀rọ̀ Muyideen lórí platform tèmi.
Tó bá fi kú ṣe ìkòkò náà máa fi ń kọ́
Mi ò bá wọn sọ̀rọ̀ Muyideen lórí platform mi.
Muyideen ní Genesis yẹ.
Mi ò bá wọn sọ lórí platform mi, ò fẹ́ bá wọn sọ. Kò yá, kò tí ì yá. Tí Muyideen bá fẹ́ kí bóun sọ̀rọ̀ òun lórí platform mi, á kọ́kọ́ send.
Muyideen máa tú Ojú kan máa ń káwọn èèyàn ni.
Mọ́mí Àríkẹ́, ṣọ́wà ń bẹ̀ ṣá?
Báwọn èèyàn ṣe máa dájọ́.
Ṣọ́wà ń bẹ̀ ṣá?
My biggest boss ní sẹ́ẹ̀.
Ah, ẹ má bínú o.
Ọ̀gá mi pátápátá, mo rí báyìí ń sọ̀rọ̀ ni.
Mo rí comment, mo rí, èmi gan rí comment.
Ẹ káalẹ́ mà, mo rí pé ẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́, mo ṣe dákẹ́. Ẹ̀mí yá gùn fún wa, ẹ pẹ́ fún wa, ẹ̀ ní dààmú, ẹ̀ ní ṣàárẹ̀ o.
Ẹ wá dúró sọ́dọ̀ Àmọ̀rí. Àmọ̀rí, ẹ káre o.
Ah, mo wà lọ́dọ̀ yín náà, mo máa ń wà ń sàlẹ̀ ní ọ̀gá mi. Mo máa ń wà ń sàlẹ̀ mà, Ọlọ́run.
Gbogbo bí nílé mọ́mí kan fi gbogbo bí nílé ibi ilé ọ̀hún ilé.
Ah, I can't trade you now, ọ̀gá mi, biggest boss ní sẹ́ẹ̀.
Ọlọ́run.
Ṣé mo
Ó yá, ẹ gbọ́wọ́ méjì.
Ra wa?
Ẹ mọ̀ pé
Ọmọ màmí ní sẹ́ẹ̀, ọ̀gá mi ní sẹ́ẹ̀.
Sọnù támọ̀ ní
Lọ́ọ̀lù dákúmà.
Gẹ́gẹ́ ganu sí ni mo wélé ni afẹ́ fàájà ni afẹ́ fa ọ̀run Alàgbà Gabriel tú lọ́sàn-án yìí ni wọ́n dẹ̀ ti bẹ̀ wá, ó ní àfi wọ́n lẹ̀.
Wọ́n tiẹ̀ ti gbé ọmọ ẹ, kí lorúkọ ẹ̀?
Ta ni?
Kí ló ló ń jẹ́ ọkọ àwọn single mother yìí?
Ẹ.
Ó ti bà tiẹ̀ jẹ́ lórí Facebook pápátá, àwọn èèyàn kan ti gbé, wọ́n ti gbé tọ̀dọ̀ yín náà, èmi náà tún ti gbé, èmi náà ti send, èmi náà ti mo ti ṣe àì.
Ṣáà nǹkan tó ṣe fún ọmọ yẹn.
Ó ti lọ fà gan o.
Àwọn ti lọ fún ọ. Kí lẹ wí?
Mo ti gbọ́ nínú news nínú rédíò gan. Mo ti gbọ́ nínú news nínú rédíò, ó ti gbọ́ fà gan.
Ṣé tọ̀dọ̀ yín? Irọ́ o.
Ó ti gbọ́rọ̀ kí ẹ bá.
Ṣe fẹ́ kí ẹ bá fẹ́ blog yín, màá blog yín. Ah, jẹ́ ká blog Sàtóyìn gangan. Mo gbé yín.
Ẹ
Ṣàánú mi, kò tí pẹ́ tí mo bọ́ nù kan, ẹjọ́.
Kí ló dé?
Mi ò tí bọ́ nù ẹ̀ tán, ẹjọ́.
Mo ò gbé yín. Nǹkan tó sọ ni pé láàárọ̀ yìí báyìí ló yẹ ṣẹlẹ̀ mọ́mí
Tóyìn táwọn kúlẹ̀. Àwọn kúlẹ̀ kiri ni. Àǹtí Tóyìn tán ní starting tán ní finishing. Àwa Tóyìn àwa Tóyìn, àwa ò kí kò sí, èmi ò tí ì rí Tóyìn tó dàbí tí kò síbi tí Tóyìn ti sọ̀rọ̀ tó kò jẹ́ rí. Ọmọ ńlá ló ń jẹ́ Tóyìn náà. Ẹ fẹ́ sọ́dà mọ̀ rí ni. Nígbà tí wọ́n ṣàmọ̀ rí lẹ̀ ń jẹ́.
Àmọ̀rí ni mo jẹ́ o.
Kọmíṣánná, ẹ má dá wọn lóhùn o, ẹ má dá wọn o.
Kọ́ dààmú.
Kọ́lá máa kíkan bí lógo o.
Wọ́n á fò kọ́ ojú rẹ̀ arúbí.
Nígbà tẹ́ ẹ ṣàmọ̀ rí.
Àmọ̀rin ló máa ń sá, àmọ̀rin ló máa ń sá.
Wàhálà máa kọ́ bí àmọ̀rí báyìí o.
If anybody come in.
Ẹni tí wèrè bá ti bù yẹ́ ẹ̀ jẹ, tó bá rí mẹkáníìkì á sá. Ẹ jẹ́ ń sá, ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ ń sá ẹbí o.
Ẹjọ́ tó bá ti kọ́kọ́ lọ mú nọ́mbà.
Ẹ jẹ́ ń sá.
It is well, ọgbọ́n la fi ń lólé ayé.
Èmi mi ò ní sá. Mélòó mélòó lára mi.
Bẹ́ẹ̀ ṣe ṣe ẹ̀ náà ẹ̀ sá.
Bọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, lọ́wọ́lọ́wọ́ yìí, àṣà o àti ní ganu sí ni ga àṣẹ ganu sí ní àṣà.
Báwa bá ní kán má kọsẹ̀ lára wa, wọ́n á lọ ṣàgbákò bò mí.
Sábẹ́ pílò kí lọ máa wò yín.
Wọ́n á ṣàgbákò bò mí. Ẹni àbí àdúrà mi ni màá lólúwa má jẹ́ rógun ẹjọ́ lọ́sẹ̀ yìí lóṣù. Àmọ́ tá a bá wá rẹ́nikẹ́ni tó lu agídí tó lòun ṣàfẹ́ bá mi rojọ́, Ọlọ́run bá.